Ṣé ọmọ ìlú yìí nìwọ ni àbájòjì?
Ọmọ ìlú ni mí sà, ọmọlé Báńgbọ́dẹ ni mí sà.
Ọmọlé Báńgbọ́dẹ.
Kábíyèsí.
Ta ni bàbá tiẹ̀ ń lé Báńgbọ́dẹ?
Bàbá tẹ́lọ̀ ni sà.
Bàbá télọ̀. Ẹ kò burú, gbójú sókè kó wò mí dáadáa.
Kábíyèsí.
Mo fẹ́ kó tẹ́tí ẹ bẹ̀lẹ̀ jẹ́. Jẹ́ kí eléyìí kó jẹ́ àrímọ́ láàrin ìwọ àti ọmọ mi. Ó gbọ́ mi àbó dáhùn?
Kábíyèsí.
Kí n tó lajú mi yìí, mo fẹ́ kó parẹ́ bí só.
Kábíyèsí.
Orí orí gíẹ̀gíẹ̀ bó ṣe ń sáré àfi bí àkèrè. Ẹ wo nǹkan, wo nǹkan ẹsẹ̀. Ṣé ọ. Iyùn Adé, ó dẹ̀ dojú tì mí, ó dojú tì mí, ó dẹ̀ dojú tì rẹ̀. Ha! Ní ìwọ tá a fowó tọ́, ìwọ tó jáde láti léere, kó wá jẹ́wọ́ la máa rí pẹ̀lú kíní gíẹ̀gíẹ̀ tó ń lọ yẹn. Ha! Wọ́n ṣe o. Ọmọ ni ò bá jọ ni àbáyọ. Ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe bí. Ṣé o ti gbọ́? Michael, pe Jamiu fún mi. Ìyànlá. Níyẹn ọmọ tèmi lẹ wá lẹ ń tira yín káàkiri ẹ̀gbẹ́ ògiri. Iyùn Adé, fún mi ní ìjọwọ́ ẹ̀. Máa gbé kinní rádaràda yìí lọ sílé. Ìwọ ni kó wa mọ́tò. O ti gbọ́?
Ọmọ rántí o. Rántí o. Rántí o. Ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí ọmọ ẹni tí ó ń ṣe o. Ọmọ má gbàgbé. Má má gbàgbé rárá. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ọmọ ẹni tó ń ṣe. Ìgbàlà ní ṣọ́gbọ́n. Ìgbàlà ní ṣọ́gbọ́n. Àsìkò ìmọ̀ rẹ̀ lèyí o. Kọ̀mọ aláṣọ má padà wọ àkísà. Kọ́mọ ẹlẹ́ran má padà wá jẹ gúngún. Ò bá hùwà tó tọ́ kó má bàa jẹ̀bi nígbẹ̀yìn o.
Yẹmí kan mò ń wò yìí.
Òbí ẹni òbí ẹni.
Kí ló tún wá sí?
Ah, Daddy, ẹ káàárọ̀ sir.
Ǹlẹ́.
Yes sir. Ẹ kojúmọ́ sir.
Orí rẹ ọkàn. Ǹlẹ́.
Yes sir. Daddy, ẹ jọ̀ọ́, mú ìwà ńkọ́ sir?
Mú ìwà.
Bẹ́ẹ̀ni sir.
Mú ìwà dágbére fún mi pé òun ń lọ sọ́dọ̀ rẹ láàárọ̀ yìí ni.
Ah, ọ̀dọ̀ mi. Mo ti ń pe aago ẹ̀ látàárọ̀, kò lọ. Mo wá ní kí wọ́n á wò bóyá ó wà nílé.
Aago rẹ̀ ò lè lọ, kò lè lọ torí kíni rọ́bà ni máa fi dì í mú báyìí. Iye bátìrì rẹ̀ náà ò sì tún dáa. Yóò ṣáàjì rẹ̀ fún bíi wákàtí 3 kó tó lè gbé báàkan báàkan, òun ò sì ní lo, kò lè lọ́gbọ̀n ṣẹ́jú tí ó fi lọlẹ̀.
All right, Daddy, nǹkan tí mo wá rí fún ẹ, mo lè rán yín sí sir.
Ó lè rí mi.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀dà náà.
Okay. Daddy, ẹ jọ̀ọ́ ìgbà. Check 200,000 yẹn sir.
200,000.
Bẹ́ẹ̀ni sir. Èmi àti Múyìwá ti wà jù yẹn lọ. In fact, ó yẹ kí n lè ṣe ju nǹkan tí mo ṣe yìí lọ, but ó kàn jẹ́ pé bí gbogbo ẹ̀ ṣe rí, tó ẹ bá mi ní kó manage ẹ, ẹ jọ̀ọ́.
Ah, Ọlọ́run o, irú ọ̀rẹ́ báyìí mọ̀ sọ wọ́n torí Ọlọ́run o. Ah, ẹkún sì fẹ́ máa gbọ̀n mí.
Àánú Daddy, ó yẹ kí n ṣe jù báyẹn lọ sir. So ẹni kó pè mí sir.
O ṣeun sórí gbogbo oríire tó ti ń ṣe yìí yóò padà pọ̀ jù báyìí lọ lágbára Elédùà.
Olúwa ló ṣe sir. Àmín, àmín sir, àmín sir, àmín sir, àmín sir.
Ah, Ọlọ́run ó dúró tì ọ́. Ó ṣeun.
Àmín, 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 ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Ah, 200,000. Ah, orí irú ọ̀rẹ́ báyìí mọ̀ sọ wọ́n o. Ah.
Mọ́tò Princess ni mo rí wájú yìí. Tòótọ́ mà ní. Dírẹ́fà, Ládùn ní Ìyìnadé. My beautiful princess. Congratulations fún àṣeyọrí masters tó ṣe parí ní university. I congratulate you.
Thank you very much, Dad.
Iyùnadé, ó kù ó kù nìbọn rò. Ó máa wù mí kó lọ ṣe doctorate degree ẹ nílùú òyìnbó.
Oh, that's a good one. Good.
Oh yes, nítorí obìnrin ni ẹ́. Téèyàn bá ka ìwé débi tó lápẹẹrẹ, irú obìnrin bẹ́ẹ̀ ó máa ń ní ẹnu ọ̀rọ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀. Ó dẹ̀ máa ń gbayì láwùjọ. Àti pé tó bá tún wà lọ kàwé lọ́hùn yẹn, wàá pàdé àwọn ọmọ ọlọ́lá ọlọ́lá bíi tiwa báyìí. Wàá pàdé àwọn kálíbà irú wa báyìí. Àwọn ọmọ tọ́ nílé eré, tọ́ kọ́, tọ́ gbẹ̀kọ́, tọ́ wá láti ilé ọlá, wàá bá wọn pàdé ńbẹ̀.
But Dad, that is not our initial agreement. Anything bá ti parí master mi pé mo máa lọ marry. Mo dẹ̀ ti parí master, mo ti ready.
Anyway, èmi ti gbé ìgbésẹ̀ bó ṣe máa lọ fún doctorate degree ẹ̀. Nítorí pé mo ti gba form, mo ti fill ẹ̀, mo dẹ̀ ti send transcript ẹ sí wọn lọ́hùn. So my dear, ìwọ ní kó lọ máa gbáradì o, kó lọ máa prepare bó ṣe máa lọ sí overseas.
Dad, you do all that without my consent?
Ah, máa nídìí àṣẹ látọwọ́ títí ẹ. Eh? Anyway, àṣẹ mi nìyẹn and that is final.
Iyùn.
Iyùn Adé. Iyùn.
Ṣé ọ̀rọ̀ mọ́?
Kábíyèsí, ẹ má bínú. Àmọ́ lóòtítọ́ mi ò support bí Adé ṣe ríran kúrò níwájú wa bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ kábíyèsí, iyùn Adé òun nìyẹn, ẹ̀hún lórí bíi Turkey Gambia kalẹ̀ yẹn. Àdéhùn tá a bá ṣe lóòótọ́, ó yẹ ká dúró lé. Ìgbà tó dẹ̀ fi máa yẹ nìyẹn, ó yẹ kó jẹ́ wípé àjọ máa jókòó. Bẹ́ẹ̀ tí ẹ pè mí sí, ó yẹ kẹ́ seek consent ẹ lóòótọ́. Mi ì sọ pé nǹkan tó ṣe bó ṣe bínú dìde, mi ì sọ pé right o. Àmọ́ it's her life, it's her future. I mean, ó yẹ kí ẹ mọ̀, ẹ̀yin kan òun kan ló yẹ kẹ́ ti jọ sọ.
My dear, nǹkan tó ń sọ fún mi sì ni pé ẹnu mi ò tọ́rọ̀ láàfin. Àbí? Ṣé mi ni mo bí ṣá? Tó bá jẹ́ pé èmi ni mo bí Ọládùnní, mi ò nídìí láti gba àṣẹ kankan àbí kí n seek consent ẹ kí n tó ṣe nǹkan tí fẹ́ ṣe nínú ààfin. Àṣẹ tí n bá fi lélẹ̀ ló yẹ kẹ́ tẹ̀lé, and that is my decision. Hmm? Abiyamọ tòótọ́, màá fẹ́ kó pe ọmọ ẹ, kó bá sọ̀rọ̀ níbi tí etí ti ń gbọ́. If not, á rí mi wò bí ìran, nítorí pé mo gbọ́ pé ó ń tẹ̀lé ọmọ rádaràda kan tí ò níran.
Èmi ò mọ ọmọ tó tẹ̀lé omi ìdẹ́mọ kankan nípa ẹ o.
Wò ó, kìlọ̀ fọ́mọ ẹ, kìlọ̀ fún ọmọ ẹ. Okay.
Ta ni mo wá mọ̀ tí mo fẹ́ pẹ̀tù sínú méjì báyìí sí? Iyùn! Iyùn Adé!
You have the effort to work that on him? That's not right.
Mommy, let me ask you. Ọmọ ọdún mélòó ni yín gan nígbà tẹ́ fẹ́ daddy? Ṣé ti rí ìsìn ẹ̀ lè dá mi lóhùn? Ẹ̀ lè dá mi lóhùn. Mommy, I'm 28 years old. Ilẹ̀ obìnrin ò dẹ̀ kí n pẹ́ ṣú. Ah, mommy, ṣé mi ò lè ṣe PhD mi nílé ọkọ mi ni? Ah, ah, kò sí nǹkan tó burú ń bẹ̀. Èmi ò lè gbà ọ́, mi ò lè gbà á tán o. I can't take it.
Iyọ̀adé, sincerely mo understand ẹ o. But you see, níwọ̀nba àgbà tí ọmọ bá ṣì wà under àwọn parents ẹ̀, ọmọ yẹn ẹ̀tọ́ ẹ̀ ni láti gbọ́ràn sáwọn òbí ẹ̀ lẹ́nu. Dáa.
Olórí, ẹ kú jókòó. Ọmọọba, ẹ kú jókòó.
Iyọ̀adé, ní ọkọ tó sọ yìí, ò ní ẹ tó bá wà nílé ọkọ ẹ, o sì lè lọ ṣe yẹn ní school. No, a fẹ́ kó kiri méjì bọ̀ náà ni. Èyàn ò dẹ̀ ní ṣòwò méjì báyìí kí ẹran má jẹ́ kan nínú ẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan báyìí òun lẹ̀dá máa ń yọ sẹ̀lẹ́kù one after the other. Before you know it, you are done, you are through. Ọkọ tí ẹ gbọ́ balẹ̀ wá lè concentrate to your marital life. Jọ ọkọ mi, please.
Mommy, is that all you want?
Yes.
Okay, má ṣe nǹkan tẹ́ fẹ́ fún yín, but I'm not happy. I'm not happy at all. Inú mi ò dùn, inú mi ò dùn.
Ọmọọlá, ọgbọ́n táwọn àgbà máa ń sọ wípé àìrí Aláàfin fín.
Yes, Daddy.
Kì í ṣe Aláàfin nìkan ni wọ́n ń wí o, gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Oòduà ni. Torí kíni? Òòṣà ni wọ́n, èkejì òòṣà sì ni wọ́n pẹ̀lú. Ọba ìdábàá, ọba máa ń pàṣẹ ni. Sóti yọ torí kíni? Àrọ́bàfín, ẹni tó bá rọ́bàfín báyìí, ọba ọ̀pá kányìn náà ni.
But Daddy, ṣé torí ẹ̀ ni kò wá fi pick call mi?
Kò píìkì kọlù ẹ̀, èyí tó ṣe òun ni ọ̀wá dáa, ó kò kù díẹ̀ kò tó.
Kò reply messages mi.
Ní tó ṣe òun ọ̀dà, ó kéwèé. Àmọ́ mo fi kinní kan dá ọ lójú, tó bá ṣe pé mi mo bí, tó bá ṣe pé mi mo bí mú ìwá, bó bá ti dé yóò pè ọ́.
Ẹ ṣé, Daddy.
Yóò pè ọ́. Àmọ́ dáwọ́ láti lẹ̀.
Ẹ ṣé.
Mọ́ dáwọ́ láti.
Kí ló ṣe ẹ́? Kí ló tún ṣe ẹ́ báyìí?
Kí ló ṣe mí? Ọjọ́ òní princess ṣì lọ bí báyìí tá tún sáré miss wọn.
Wo, tó bá jọ̀rọ̀ princess ni, èmi fúnra ara mi mo miss princess. Ṣé princess ò jẹ́ pé tó bá wà nílé, kò sí nǹkan kan tí ò lè ṣe, kò sí nǹkan tí ò lè fún wa. Moreover, kò tún rí rẹ̀ bí ọmọọba rárá. Kọ́ tẹ́mi tún fi láì princess òjò yẹn lọ o.
Nǹkan tí Yorùbá náà fi máa ń sọ wípé àríṣe laríkà, àríkà bàbá àrègún. Ṣèbí èèyàn kan ni òsílé tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kí kúkú ṣe pókú. Gbogbo ẹni tó bá ti ń ṣe dáadáa láyé, bó ṣe máa máa ròyìn wọn náà nìyẹn. Kì í ṣe àwọn kan tá a máa bá sòótọ́ ọ̀rọ̀ tí wọ́n máa.
Àwọn wo lẹ̀ ń bá sọ? Jọ ń torí Ọlọ́run. Má fòwe bú èmi o, má fòwe bú mi rárá torí mo gbé lọ́dọ̀ àgbà dáadáa tó o lè má fòwe bú mi.
Ah ah, ọ̀rẹ́, kí ló ṣe sọ tó sáré fa gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí yìí?
Kí ni ò tí ì sọ? Ṣé torí pé ó ní o fẹ́ fẹ́ mo dẹ̀ ní mi ò fẹ́? Ṣé dandan ló fi ń ṣe é ni?
Má bínú o, èmi ò kúkú bẹ́ẹ̀ jà.
Ẹ ó yẹ kó tẹ̀ mẹ́gbàá kó wá fi nà mí àtọ̀lé. Tó bá tiẹ̀ ń sọ, ṣé irú ẹ̀ ló ń sọ? Ọ̀dẹ̀.
Má bínú o, pẹ̀lẹ́, àbẹ́ẹ̀rí bó ṣe rí alára dàálẹ̀ bí omi ìṣanwọ́. Ẹlẹ́sẹ̀ kéré bí àṣìrò ògógó, ìwọ náà gbé náà wèrè. Jọ má bínú náà, ṣé nǹkan tí mo sọ tó ti pọ̀ nínú?
Ó ṣe pé kò pè lọ́wọ́ ẹ̀.
Àbókònú làwọn eléyìí.
Gèlè yín méjèèjì bí ọmọ olóòkú jọ Sunday tí òrówó ṣe patí. Àbá ayé ń ṣe yín ni. Ọ èmi ni mo wọ́ra mi, Ọlọ́run ló mọ dáadáa tí ìṣẹ̀lẹ̀ nínú pálásì. Ṣé ò sí? Ó ṣí kó bẹ̀rẹ̀ kó hé ọ̀dẹ̀ ó ṣẹnu sọ̀ọ̀tì bí ewé kókò. Ẹ kó rí burúkú lọ. Ewé ewé bínú abẹ́ ẹ̀rọ rùgúngù bíi ti pẹ́pẹ́ yẹ kó rí burúkú lọ. Òṣì ti ẹ̀kọ́ nínú pálásì. Ah, èmi mo dẹ̀ wọ́ra mi. Àfi àlẹ́ àwọn dìdìrì méjì tó lọ, àfi bí nǹkan nu wọ́ àwọn olòṣì wọ́n wá wégèrè bí ọmọ olókùn ọjọ́ Sunday. Nonsense. Ah, èrè mi ń bá sọ̀rọ̀ ọ̀fẹ́, ó ń ṣe dáadáa. Kí ló wà lára ẹ̀? Gbogbo ẹ̀ náà ló ti ṣàn dànù, kò sógo mọ́, ó ti rẹ̀ ẹ́ lẹ̀. Kí ni ìta ní ká máa lá, ká máa fọ́, ká máa rún, ká máa mú, ó wá bẹ̀rẹ̀ kàrámọ̀, orí ẹ̀ dàrú. Èmi ò mọ̀ pé.
Okùn ìfẹ́ ooo. Okùn ìfẹ́. Àtẹ̀ká ní ọlọ́lá. Ọlọ́lá. Sálúbàtà ní ọlọ́tọ̀. Ọlọ́tọ̀. Bàbá gbéra lágbèjù. Ọba ni wọ́n sọ ní dán o. Àìdúró kí wọ́n nílẹ̀ Oòduà. Oòduà. Àìbẹ̀rẹ̀ kí wọ́n nílẹ̀ òye. Òye. Arọ́bà fi lọ́ba pa.
Princess!
Ajá ló lẹ́rù.
Láàfin aláyélúwà.
Ajá ló lẹ́rù. Irọ́ ni pẹpẹ ń pa. Pẹpẹ ń pa. Ẹ má rọ̀bà sí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ faradà, ẹ faradà, ẹ pẹ̀lẹ́.
Arọ́bà fi lọ́ba ń pa.
Màmá, ẹ pẹ̀lẹ́.
Iwájú èmi àti bàbá ẹ̀ ló wà tó dúró tí gbogbo ara ẹ̀ ń gbọ̀n ló ń wà bí ẹni pé kò fi àṣẹ kò fi sún àrà kí lẹ lanu báyìí pé kò dẹ̀rù wá mọ́ lóye. Kí la ṣe fún ọmọdé pàpà? Kí la gbà lọ́wọ́ ẹ̀gbọ́n tá a fi wá dìgbà kó lẹ̀ lọ.
Mommy, please, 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 please. Ah, kí lè fẹ́ kí n ṣe fún yín tí mi ò tí ṣe fún yín? Ẹ̀yin lẹ máa choose pants tí mo máa wọ̀, bàtà tí mo máa wọ̀, aṣọ tí mo máa, even irun tí mo máa ṣe, ẹ̀yin lẹ máa choose ẹ̀ fún mi. Ah, kí lè fẹ́ kí n tún ṣe tí mi ò tí ṣe? Ah, I've gotten up to here, please. Ẹ wo.
Iyùn Adé, ṣé ọmọ wájú àwọn tó wà?
Ah, okay, mo ń bọ̀. Just hold on.
Kí la ṣe fún ọmọ yìí? Kí la gbà lọ́wọ́ ẹ̀gbọ́n? Kábíyèsí.
Kí ni ìṣòro tọmọdé yìí ní gangan gangan? Lọ tí n bá sọ pé mo mọ̀ ọ́, mò ń ṣeré ni.
Sherry, gbogbo ìwé tẹ́ ní kí n lọ bá yín kà lélẹ̀. Mo ti bá yín kà gbogbo certificate ẹ̀ mi. Mi ò need it. I don't need it, please. You can have it.
Iyùn Adé. Ìwé ta ní kó lọ bá wa, ta ní kó lọ bá wa kà. Ìwé ta ní kó lọ bá wa kà. Kábíyèsí, èmi lọmọ yín sọ envelope certificate mọ́ láyà.
Ṣé ẹ̀fun la fẹ́ pèlè ní àbèdì? À ń pè lówè, ó máa láronú. Alábọ́run ọmọdé yìí, ó máa ti fẹ́ dẹ̀wù mọ́ mi lọ́wọ́.
Kábíyèsí, àlàbọ̀run ti dẹ̀wù mọ́ wa lọ́wọ́ báyọ̀ rẹ̀ dé. Iyùn Adé.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ súnmọ́ wọn, ẹ gbé wọn, ẹ fọwọ́. Ẹ pẹ̀lẹ́, ọmọ ọlọ́mọ sí ṣé kò ní pé kọ́ ní báyìí? Ẹ pẹ̀lẹ́ bọ̀mọ́.
Anyway,
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ gbé màmá ẹ.
Ẹ yọ ọkùnrin sún mi báyìí náà, lẹ́yìn assist mi ni.
Ẹ kọ́ ẹ, àwa náà fẹ́ súnmọ́ wọn.
Ok, ẹ rí nǹkan tí màá fojú ògbó yín rí lẹ́nu kò ṣẹ́jọ́ yín. Ó yá, ẹ bá
Ìwọ
kí ni bó ṣe tí wọn náà ṣe yìí sí? Nìṣó nulẹ̀, nìṣó nulẹ̀.
Ẹ sáré.
Ẹ jẹ́ sùúrù o. Kí ló ṣẹlẹ̀? Boys corner ló fẹ́
Ẹ ẹ̀kúlẹ̀ lọ́fẹ́ gbà wọlé. Ẹ ṣáà máa ọ̀rọ̀ wọn lọ, ẹ pẹ̀lẹ́, kú sẹ́ o. Wàhálà yóò kúkú ní já sásán.
Ó yá, dìbò fún mi.
Ó yá, ẹ jù wọ́n. Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Yẹ princess máa jù ẹ lẹ́ o.
Ẹ má jù wọ́n lẹ́ o. Ẹ má jù wọ́n lẹ́ o. Wàhálà yóò ní já sásán o.
Ní bullshit yìí sí.
Ẹ máa mú wọn Ẹ pẹ̀lẹ́ wọn.
Ẹ rí nǹkan tí màá ṣe fún yín.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Àwọn lọ, àwọn lọ. Gbogbo ẹnu sọ gbogbo sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ tí wọ́n dá sí.
Ọ̀rọ̀ pọ̀, ọgbà ńlẹ́nu.
Ẹ̀yin jàǹgbẹ̀ wò gbogbo ní oṣù ọmọ.
Wúrà ọ̀la.
Kábíyèsí.
Ṣé Iyùn Adé ó fẹ́ kí gbogbo ìlàkàkà mi láti jẹ́ kóun jẹ́ èèyàn lé ayé, ó fẹ́ kó já sófo? Àbí ṣé aburú wà ń bẹ̀ wípé èèyàn rán ọmọ ẹ̀ lọ sílùú òyìnbó láti lọ ṣoríire? Because I don't seem to understand.
Kábíyèsí, now it's already too late to cry when the head has already been cut off. I need that to apply regret sọ̀rọ̀ wa mọ́ ń sìn. Torí tó wá pé níjọ́ kìíní àná, ńgbà tọmọ ẹ ní ká respect opinion àti wish òun, tá a bá ti gbọ́ tiẹ̀ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀, kábíyèsí. Ẹ kò ní ṣẹlẹ̀. Okay now, ẹ ní kó lọ sí Amẹ́ríkà kó lọ ṣe PhD, àbí torí pé ẹ fẹ́ kó sún síwájú. Ẹ ṣe bó dẹ̀ ti gbé the other side of PhD wá sí Nàìjíríà fún wa báyẹn sí. Ṣé Iyùn Adé tó kúrò lákàtà wa ṣóun ló padà dé yìí? Tó bá jẹ́ wípé àjẹkọ́mọ yẹn kúrò lákàtà wa ni, gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Ẹ lè believe nǹkan tí ojú mi rí lọ́sàn-án, kábíyèsí, nígbà tí mo wo yàrá Iyùn Adé. Ìgò brandy ni mo bá tí ọmọ yín ti fìdí ẹ̀ gúnlẹ̀. Tí wọ́n bá rọ ìgò brandy yẹn báyìí, tẹ́ bá rọ ohun tó máa kù nínú ẹ̀ kò lè pé shot kan. Mo wá bá boot, sìgá oríṣiríṣi. Àti sí pé mo kàn fojú kà á fi rí nígbà tí mo bẹ̀rẹ̀ pé kí ni eléyìí, ó kéré máa ka 16. Gbogbo yàrá ẹ̀ wá kún fún kìkì èéfín bí àfi bíi chimney.
You don't mean it.
Nígbà tí mi ò kí ń ṣe olórí burúkú, ṣé máa parọ́ mọ́mọ́ tí mo bí ni?
Ṣé ó ti wá burú tó yẹn ni? But Wúrà, ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ gangan tó fẹ́ ti bí ọmọ mú mi? Nítorí pé èmi mọ̀ ẹ́ pé Iyùn Adé tèmi kọ́ nìyẹn o.
Ah! Ọmọ aráyé máa burú o. Ọmọ aráyé bínú kán, wọ́n sọ kán sómi. Wọ́n bínú iyọ̀ báyìí, wọ́n da iyọ̀ sínú yẹ̀pẹ̀. Ṣé torí ìlú òyìnbó tí princess lọ, òun ni ọmọ ẹ̀dá ádámọ̀ ṣe bínú ẹ̀ títí títí tó fi sọ́ dìdàkudà, tó sọ́ di ọmọ tí ń ba àwọn òbí nínú jẹ́ báyìí?
Ẹ jẹ́ ká máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Lọ́nà wo?
Kí Ọlọ́run bá máa fọ̀rọ̀ lọ́wọ́ gbà wá lẹ́nu.
Wo ọ̀rọ̀ lọ́rọ̀ tó tẹnumọ́ òun ní ògbọ́n lẹ́nu pa. Sórí tó dé mi lójú gbangba gbangba ni ìlú òyìnbó tí princess ṣe lọ, òun ló ti lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Táwa náà dẹ̀ sì mọ̀ wípé ẹgbẹ́kẹ́gbẹ́ rè àmọ́ ọba àwọn ọmọlúwàbí jẹ́ ni. Ẹ wá ní ká mọ̀ ọ̀ṣọ́. Wo ọ̀rọ̀ ẹnu ọ̀rẹ́ ní kó ṣọ́ àti pé kó mọ̀ tọrọ ìdáríjì forí ara rẹ̀.
Ẹ wò ó, ó kẹ́gbẹ́kẹ́gbẹ́ kò kẹ́gbẹ́kẹ́gbẹ́. Àdúrà tèmi ni pé kí Ọlọ́run ọba Kó bá wa sọ di ọmọ ọ̀dùnnú, káwa gan lè máa gbádùn ẹ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Àmì ni lóòótọ́, àdúrà yẹn gbà rádaràda. Àìsí ní ológun ní lójú lè kúté àyè wá gba tápà yín kọ́ yín kọ́ lè gbóni lẹ́yìn rádaràda yìí. Kì bá ṣe pé kábíyèsí ń bẹ láàfin àtolórí, ẹ̀yin ò mọ̀ sí rádaràda tẹ̀ ń ṣe yìí. Ẹ̀yin jáde jàtì.
Kàmọ́ kàmọ́ kàmọ́. Ṣé o mọ̀ pé àti wáyé olùnàgún tiẹ̀ nínú ilé yìí kò ṣẹ̀yìn tíá? Wo, Ọlọ́run bá ń gbọ́, ògún rè ṣọ̀pọ̀nà ló ń sá lọ. Bó ṣe bẹ́ wọnú ilé yìí ló máa fò fẹ́ǹsì jáde padà. Ó ti lọ́nlẹ̀ yìí.
Ẹ̀yin ò méré, eré lèmi ṣe.
Ibi ìfẹ́ ẹni bá sọ sí, ibẹ̀ lọ́kàn rẹ̀ ń dìrọ̀ mọ́. Labalábá balẹ̀ òdòdó, ẹ̀ka òdòdó ń bínú o. Èwo lẹni kí labalábá ó ṣe?
Princess, oúnjẹ ti ready.
Ayé ẹ má má paná o, ẹ má paná ìfẹ́ wa.
Okay, mo ń bọ̀.
Ọmọọba, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay, I'm listening.
Òun látìgbà tó ti dé, ó ti yàtọ̀. Ìwẹ́ ò dàbí kó tó travel. Èyí tó dẹ̀ yẹ pé kò dùn mọ́ bá nínú rárá, èmi gan kò tẹ́ mi lọ́rùn torí òun ṣọmọ bẹ́ẹ̀. Kí ló dé?
Àǹtí, ẹ̀yin náà ṣáà mọ̀ pé mi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. But ẹ máa wò, I mean everything, everything about me, ó ní olórí àti kábíyèsí máa ń là lé mi lọ́wọ́. I can't do anything on my own. Ṣó dá bẹ́ẹ̀?
Ju gbogbo ẹ lọ, mo fẹ́ kó lọ ṣe sùúrù. Ṣùgbọ́n àwọn bàbá wa yìí, wọ́n rí jù wá lọ. Sùúrù ló máa ṣe. Sùúrù tó dẹ̀ nọ́jọ́ ni. O ti gbọ́?
Sùúrù ni kí n ṣe. Èèyàn tí mo ní ìfẹ́ sí tọkàntọkàn tinútinú, wọ́n ní pé mi ò lè fẹ́. Àtìgbà tí mo ti dé, mo ti wá káàkiri everywhere. Mi ò mọ ibi tó wà. Mi ò lè reach ẹ online.
Mo fẹ́ kó ní sùúrù. Sùúrù náà ló máa ní. O ti gbọ́? Táwọn kankan bá wà tó rí i pé o ò lè sọ fọ́ba, ó lè pè mí kó ṣàlàyé fún mi náà, kò ṣáà ń ṣe ní láti mọ̀ra. O ti gbọ́? Bí àbúrò ló jẹ́ sí mi, mi ò dẹ̀ ní rí nǹkan burúkú kì ní kò tọwọ́ sí i. Màá fẹ́ kó ní sùúrù. O ti gbọ́? Ṣe sùúrù dáadáa. Ẹ́?
Mo ti gbọ́. Thank you very much.
Ọkọ mi, ẹ kújọ́ mẹ́ta. Ṣàlàáfíà lẹ wà? Bébì mi ń kọ́? Iṣẹ́ ń kọ́? Olúwa ṣeun, àlàáfíà làwa náà wà. Àlàáfíà kábíyèsí wà. Wọn ò sí lẹ́gbẹ̀ẹ́ mi o, wọ́n wà ní meeting Obas Council. Bẹ́ẹ̀ni. Okay. All right. Ah. Ẹ máa fi tó wọn létí. Ìyá ọkọ mi, ẹ hold on. Àwọn náà ló ń wọlé bọ̀.
Tani?
Ìyá ọkọ mi, àbúrò mi.
Adékẹ́mi. Hello. How are you? Àwọn ọmọ mi ńkọ́? Àwọn ará yín dìde ńkọ́ tó wà lọ́hùn? Ṣàlàáfíà lẹ́ everybody wà. Àlàáfíà làwọn náà wà níbí. Àwọn aráàlú yín ńkọ́? Àwọn Emma Malin, Damendra, àwọn náà wà. Oh, wo, a máa yẹ ẹni, kò ní yẹ ẹ lẹ̀. A máa ju ẹ ṣe o, Fadékẹ́mi. Wàá máa rí ná, wàá máa rí lò, wàá máa rí jẹ. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí, wọ́n á máa tì ẹ́ lẹ́yìn. By the time tó bá máa padà wá bá mi bì pẹ̀lú owó, àlàáfíà balẹ̀ ọ̀rọ̀, ìdùnnú ló máa padà dé bá wa ń bì. Fadékẹ́mi, ò kúkú ní bínú ni. Sórí gbogbo bí kọ́ọ̀lù ẹ ṣe ń wọlé ni mò ń rí. Ṣùgbọ́n mo wà ní meeting lọ́balọ́ba. Ó dẹ̀ mọ̀ pé À ń lè gbé kọ́ ní irú meeting bẹ́ẹ̀. Ṣé kò sí tó fi ń pè mí lemọ́lemọ́? Ah, ok, mò ń gbọ́. Ah, irọ́ o. Ah ah, just like that. Ah, ó ga o. Àwọn òyìnbó tí wàá ti fẹ́ sọ wá di nǹkan mi o. Ẹ̀hẹ́n, lórí fóònù. Ok, no problem. Màá bá sọ. Mi ò lè dáhùn béèrè yẹn, jẹ́ kí n kọ́kọ́ rí náà. Ok, màá bá sọ. But tó máa ṣe nǹkan kan fún mi o. And the next 2 hours, màá fẹ́ kó bá mi pè fúnra rẹ̀ kó bá sọ̀rọ̀. Ṣé o ti gbọ́, my dear? Ok, mo ṣe, no problem. Olórí, mo fẹ́ sáré yanjú nǹkan kan pẹ̀lú PA mi. Tí n bá máa fi padà dé, bá gbé adé jáde.
Ṣé nǹkan tí ìyàwó mi bá mi sọ ṣọ́nà wọn bá mi sọ?
Ọmọ rántí o. Rántí o. Rántí o. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí ọmọ ẹni tí ó ń ṣe o. Ọmọ má gbàgbé. Má má gbàgbé rárá. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ọmọ ẹni tó ń ṣe. Ìgbàlà ní ṣọ́gbọ́n. Ìgbàlà ní ṣọ́gbọ́n. Àsìkò ìmọ̀ rẹ̀ lèyí o. Kọ̀mọ aláṣọ má padà wọ àkísà. Kọ́mọ ẹlẹ́ran má padà wá jẹ gúngún. Ò bá hùwà tó tọ́ kó má bàa jẹ̀bi nígbẹ̀yìn o. Òbí ẹni ló bí ẹni. Má fa ìmọ̀ kan bà wá ara rẹ jẹ́. Rántí o. Rántí o. Rántí, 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 rántí o. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ọmọ ẹni tó ń ṣe o. Ọmọ má gbàgbé. Jọ̀wọ́ má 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 gbàgbé. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ọmọ ẹni tí ó ń ṣe.
So o mean wípé fraud ni gbogbo paparazzi táwọn guys ẹ̀ ṣe ń gbà ẹ̀?
Fraud ayérayé nìkan tó ń ṣe fún mi báyìí. When I got in there, it was very tough. Mo wà ní India láìlẹ́bí láìlára. No home, no food, nothing. I was just stranded. Ìmọ̀ba owó tí mo ṣẹ́ dání, mo ti ná tán. Kò sí nǹkan tí màá jẹ, kò sí shelter. Until I met a good Nigeria, mi fẹ́ pè ní Samaritan. I met this engineer, Engineer Dada, tí mo ṣàlàyé fún ẹ pé bọ́ọ̀sì mi ní sìn. Bàbá yẹn gbà tó rí pé à ọmọkùnrin yìí ojú ẹ̀jọ́ àwọn èèyàn wa ń bolo tiwa Áfíríkà, Áfíríkà ń bo mu ní Nàìjíríà, Nàìjíríà ń bo owó jọmọ Olúwa. Bàbá yẹn, he took me in, ó tọ́jú mi, he was always there for me. In fact, àwọn náà ni mo bá ṣiṣẹ́ ń sìn dásìkò tá à ń sọ yìí. Ó tọ̀ fún àánú Ọlọ́run nìkan ló fi rí mi láyọ̀ àtàlàáfíà.
Ọlọ́run kì í ṣiṣẹ́ kí ó má fi àyè ọpẹ́ lẹ̀.
Yẹmi, ayé ọpẹ́ tèmi pọ̀. Ọlọ́run really fún mi láǹfààní láti dúpẹ́ fún.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run.
And I'm really thankful to him. Thank you, Lord.
So anyway, so ọ̀rẹ́, kí ni plans nsìn? What are you looking at?
My plans, I don't have something solid yet. Nǹkan tí mo rò ń sìn ni pé mo ṣáà sọ fún ẹ pé assignment kan ni ọ̀gá mi torí ẹ̀ràn mi wálé.
Yeah, mo rántí, mo rántí.
So when I'm done with that, go back to India. Bóyá màmá gbèlú wọn, find somebody, a girl, nice, beautiful girl, fall in love, have children and get old.
Ìtumọ̀, get married in another person's country? Ah, wano lady yìí ń kọ́, Adé. I even learnt, I think somebody told me she's in Nigeria, but ah, tí ìpàdé, ṣé òun gbúrò ẹ̀ ṣá?
Mi gbọ́n kankan pa.
And ó máa better fún mi kí n tiẹ̀ máa gbé ọ̀rọ̀ Iyùnadé sọ́kàn mi.
Nǹkan tó wọ́n máa dálẹ̀, apá òdẹ níkà. Nǹkan tó wọ́n máa dálẹ̀, apá òdẹ níkà. Wọ́n lówó ní kókó, má lọ́nà gẹ̀rẹ́ o. Kò rọra wá wó, kò má lọ yẹ gẹ̀rẹ́ o. I must to get money dandan ni. I must to get rubber dandan ni. I must to get money dandan ni. I must to get rubber dandan. Nǹkan tó wọ́n máa dálẹ̀, ṣẹ́ẹ̀rí abẹ́ orí. Nǹkan tó wọ́n ti dálẹ̀, ṣẹ́ẹ̀rí abẹ́ orí yé. Some of my mates still dey hustle, some of my mates don dey bubble. Me I still dey try dey put in mamas. I dey pray to my God.
DJ, bring it down, please.
Thank you very much. I'm so grateful. Thank you.
The next segment is cutting of the cake. Please, can you please move forward? A máa ka one, two, three. A dẹ̀ máa gé kéèkì yìí. Ó yá, ẹ jẹ́ ká pè é. One, two, three. DJ, please, please give us music.
Yabazini.
Wagwan Pintus.
Jayemi, Jayemi. Mama Jayemi, Jayemi. Yo, Sarah, work it, work it. No waiting. Inna the club we expensive. My baby. Inna the yacht we cruising. See ladies, everyone looking nice today. No waiting, making money mean something. Ìgbà mọ̀ gbógun láyé máa ti gbé K47 wá o. Mo ti mọ pásán láyé kí n rọra máa ṣayé mi lọ. As we dey do, we dey get am. 440 bill, we dey count down. But the ṣe ṣe lọ, we dey spend like. Thank God say we no run down. Àṣírí ayé máa pọ̀. Àṣírí ayé máa pọ̀. Àṣírí ayé máa pọ̀ kò yẹ nìkan. Ilé ayé tá a wá kì í ṣàwa máa yìí lọ. Ìgbà mọ̀ gbógun láyé máa ti gbé K47 wá o. Mo ti mọ pásán láyé kí n rọra máa ṣayé mi lọ. I wanna live my life. Oh, oh, oh. Oh, not another man life. Oh. I wanna live my life. Oh, oh, oh. Not another man life. Oh. Yabazini with the ballin'. 440 bills we keep ganging. Like FIFA with the car. Street boy with the scoping. Doobie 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 car. Mo lè gòkè mo lè sọ ọkọ̀ ní rẹ́mi. Anyway you want time, we go order more more no stop. Ìgbà mọ̀ gbógun láyé máa ti gbé K47 wá o. Mo ti mọ pásán láyé kí n rọra máa ṣayé mi lọ. As we dey do, we dey get am. 440 bill, we dey count down. But the ṣe ṣe lọ, we dey spend like. Thank God say we no run down. Jayé mi, jayé mi, I wanna live my life. Whoa, whoa, whoa. Jayé mi, jayé mi. Not another man life. Jayé mi, jayé mi. I wanna live my life. Jayé mi, jayé mi. Whoa, whoa, whoa.
Ọ̀rọ̀ ẹ̀ kọ́ mú ìwà ti wà ní town. In fact, ojú mi méjì ni mo fi rí òun àti Yẹmí gan ni mo jọ rí.
Ṣé o ṣú ọ̀pọ̀ òun lórí ṣá?
Má béèrè pé ṣó dá mi lójú, mo ṣú ọ ni. In fact, mo mọ ibi tó dé sí. Tó bá fẹ́ lọ, máa mú ẹ débẹ̀.
Don't tell me that. Ṣé torí ẹ̀ ló fi wá mi? O ò béèrè mi.
Ṣé kò tó torí ni, Iyùnadé? What would you have me do? See, I don't know what you want me to do, but èmi mọ̀ pé nílẹ̀ Yorùbá, ní Áfíríkà wa ń bí, àṣẹ tó bá ti kú lọ́ba máa ń pa. Ọba ò kí ń dábàá, ọba ò kí ń ṣeré, òrìṣà lọ́ba. Ìgbà tí kábíyèsí ti sọ pé àwọn fẹ́ rí mi àti ẹ̀pọ̀ mọ́, nǹkan tó yẹ kí n ṣe náà ni pé kí n stop, kí n má rí ẹ mọ́.
That means you don't really love me.
How can you even say that? You know very much that I do. I did then. But kí ni mo fẹ́ ṣe? And besides, ọmọ ọ̀gá mi tí mò ń bá ṣiṣẹ́ ní India is very much into you. Ó fi picture ẹ̀ hàn mí lórí fóònù ẹ̀ pé obìnrin tó ń fẹ́ torí ẹ̀ wá sí Nàìjíríà, tó ń fẹ́ wá fẹ́ òun nìwọ.
Kí ló fẹ́ kí n ṣe irú situation yẹn lè? Already tí kábíyèsí wà ń bẹ̀, then you are involved with another man, somebody who is my friend, tí bàbá ẹ ti ṣoore fún mi rí. Iyùn Adé, there is virtually nothing I can do now.
I don't know him. I don't have any feelings for him.
People build love, people build relationship, people build feelings. Build it. Listen to your parents.
Anyway, tó bá sọ pé o ò lè fẹ́ mi, that means mi ò ní lọ́kọ nìyẹn.
Iyùn Adé.
Yẹmi, what's up? Okay, bó ló wà? Alright, fún mi ní 10 minutes, màá join ẹ sìn. Alright then. Yẹmi, ṣó dẹ̀ rò pé ó máa work ṣá?
Ó máa work. In fact, nǹkan tó ń fẹ́ kó ṣe ni pé mo fẹ́ kí o fi ọkàn sí. You understand? Just be very positive about it. It will work. Hmm?
Anyways, I will try my best.
Your best might not be good enough, but I want you to do much more than your best. Just be very positive about it. Hmm?
Okay o, mú ìwà máa là ń sọ yìí.
Èmi àti Múyìwá ti sọ, a dẹ̀ ti conclude, and I can assure you, you'll be very happy. Honestly, just trust me on this. You'll be very happy.
Anyways, tó bá sọ bẹ́ẹ̀.
Yeah, you can count on me on that. You can count on me.
Deal.
Yeah, deal.
Ah! Wow! Oh, I'm so grateful. Ẹ ṣé gan. And you know what? I'll make sure pé mo máa wọ̀ ní ijọ́ tínú mi bá ti dùn jù.
Are you sure? I can't wait to see that day.
Thank you. How will I place this one, please?
It's like this. Ní orúkọ kábíyèsí, kábíyèsí, mo kí gbogbo ìjókòó. Ẹ̀yin olóyè àtẹ̀yin àna wa, ẹ má bínú, ẹ wo ìwọ̀nba ìṣẹ́jú kékeré báyìí ló kù tíyàwó yín fi máa join wa ń bí. Ẹ kú kalẹ̀.
Fadékẹ́mi,
Kábíyèsí.
àwọn ojú tí mò ń wò lórí ìjókòó yìí, ó dàbẹ́ ní pé ìjókòó yìí ò pé.
Ah, kábíyèsí, ẹ má bínú. Mo rò pé mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀ ni. Ẹnjíníà pè mí, wọ́n láwọn miss flight àwọn, pé táwọn ò bá bá wa ká tó ṣe tán, àwọn máa padà wá yọjú sí yín láàfin.
Ok, no problem. Ẹ kú ìjókòó.
Kábíyèsí o.
Àwọn akí ọjà rẹ̀. How are you? Ọládùnní,
Yes, sir.
my beautiful princess.
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n á jẹ́ ẹ lẹ́yìn o. Ọkọ ọba àdá ọba ò ní ṣẹ́ lẹ́sẹ̀. Ẹ ò ní ṣubú dànù o. Apá ọ̀tún ò ní kẹ́ o. Gbogbo nǹkan tó da tó da téèyàn ń gbé ṣe nílé ayé, gbogbo ẹ̀ ló máa gbé ṣe o. Tó bá wá débi tó ń lọ, ìyẹn ilé ọkọ ẹ̀, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ kan. Gbogbo oore tó ń rí ilé ọkọ, gbogbo ẹ̀ ló máa rí o. O ò ní rí ibi ilé ọkọ o. Dáadáa dáadáa tó ń ṣẹlẹ̀ sẹ́dá náà ló máa ṣẹlẹ̀ sẹ́. Àlàáfíà tó ẹ lọ́wọ́. Ládùn ní jókòó. Ẹ kú jókòó.
Kábíyèsí.
Ọ̀túnba.
Kábíyèsí o.
Jẹ́ ká bèrè ètò ní pẹrẹwu, àbí kí ló tún kù?
Kábíyèsí o. Kí adé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jẹ kó pẹ́ pẹ́ pẹ́. Ẹ̀yin olóyè, mo kí yín o, ẹ kú jókòó.
Ẹ ṣeun.
Ẹ̀yin àlejò wa, a kí yín o, ẹ káàbọ̀ sí ààfin wa. Ẹ pẹ̀lẹ́. Ètò tó kàn báyìí òun ni wípé kí ìyàwó kó wá fi ojú ọkọ hàn, àbí ẹ̀yin olóyè bó lè sọ sí? Ṣé mo wí ire?
Ẹ wí ire.
Kábíyèsí o, a kó àṣeyẹ mi o, mo kẹ́yìn àlejò o, ẹ̀yin olóyè, mo kí yín o.
Ẹ àjò ẹ ṣe, àjò ẹ ṣe.
Okùn ìfẹ́ o, okùn ìfẹ́ o, okùn ìfẹ́ wa o, kó má má já o. Okùn ìfẹ́ wa látọ̀run o, kò gbọ́dọ̀ já o. Okùn ìfẹ́ o. Okùn ìfẹ́ o. Okùn ìfẹ́. Okùn ìfẹ́ wa o. Okùn ìfẹ́ wa o. Kó má má já o. Kó má má já o. Okùn ìfẹ́ wa. Okùn ìfẹ́ wa látọ̀run. Kò gbọ́dọ̀ já o. Ibi ìfẹ́ ní bá sọ sí, ibẹ̀ lọ́kàn rẹ̀ ń dìrọ̀ mọ́. Labalábá balẹ̀ òdòdó, á ẹ̀ka òdòdó ń bínú o. Èwo lẹni kí labalábá ó ṣe? Ayé ẹ má má paná o, ẹ má paná ìfẹ́ wa. Ìfẹ́ àìṣẹ̀tàn kì máa ikú o, kì í kú o láéláé. Okùn ìfẹ́.
Ìwádìí iyùn gbé fún un.
Okùn ìfẹ́ wa o. Kó má má já o. Okùn ìfẹ́ wa.
Kábíyèsí Olúwa mi. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Harry, I'm so sorry. Má bínú pé mo pẹ́.
Why? Why did you do this to me? Why did you do this to me? You disappointed me.
I am sorry.
Who is that man in my palace?
Kábíyèsí Olúwa mi.
Kábíyèsí ọba láyé o. Kábíyèsí o.
Kábíyèsí o, ẹ ṣé gan. Àwọn kan wà tó ṣókùnkùn gbàmọ́ wà láàrin èmi, Henry àti Ọládùnní. Henry, jọ̀ọ́ bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan tó wà lẹ́yìn.
Kábíyèsí olúwa mi, kí n tó fi Nàìjíríà lẹ̀ lọ sí India, èmi àti ọmọ ọlá ń fẹ́ra wa. Ṣùgbọ́n ìjọ tẹ́ rí èmi àti ẹ̀pọ̀ olúwa mi, ọjọ́ yẹn lẹ ní ẹ fẹ́ rí wa papọ̀ mọ́. Mi ò sì tẹ́rí tó lè gbọ́ ọba lẹ́nu tàbí kí n pa àṣẹ ọba dà. Torí ẹ̀ náà lèmi náà ṣe wá sọ́dọ̀ ẹ̀ mọ́. Olúwa mi, èmi ni ọmọlé Báńgbọ́dẹ, èmi ni ọmọ bàbá télọ̀ tí mò ń tẹ̀lé Ọládùnní tẹ́lẹ̀. Ìgbà tí mo dé India lọ́hùn, mo pàdé ẹni tó jẹ́ bàbá fún mi lénìí, bàbá Harry. Àwọn ni wọ́n fi òrùlé wọn fún mi. Ilé wọn ni mò ń gbé. Àwọn náà fún mi níṣẹ́. Láàrin ìgbà yẹn lèmi àti Harry mọ́ra tá a ṣe dọ̀rẹ́. Ìgbà tá Harry wá sọ fún mi pé ó wò òun kóun fẹ́ ọmọ ní Áfíríkà, tó ní ọmọ Yorùbá ló wò òun kóun fẹ́, kó dẹ̀ jẹ́ pé láti inú ìlú wa gọ́gọ́. Mi mọ bóun àti Ọládùnní ṣe pàdé ara wọn, ṣùgbọ́n ó fi fọ́tò ọmọ ọlá hàn mí lórí fóònù níjọ́ kan. Wọ́n á rò pé kò ní dáa kó má mọ nǹkan tó ti ṣíwájú láàrin mi àtọmọ ọlá. Ìdí nìyẹn tí mo fi ṣàlàyé fún pé mi àtọmọ ọlá ti jọ jáde rí. Lóòótọ́ kì í ṣe nǹkan tó wà very serious. Mo dẹ̀ ṣàlàyé díẹ̀ tèmi àti òfin ríra mọ́ fún un. Ìgbà tá a dé Nàìjíríà, Ọládùnní sọ fún mi pé òun ò nífẹ̀ẹ́ Harry tó káwọn jọ gbé pọ̀ títí ayé àwọn. Harry dàbí ẹ̀jẹ̀ mi gangan, mi ò lè fojú olóore gúngi. Bàbá tó bí Harry ló gbá mi nígbà tí mo wà nílùú àjèjì. Nǹkan tí ọmọọlá bá mi sọ ni pé tó bá di lọ́jọ́ ìní, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìṣẹ̀dálẹ̀ ìlú wa ni wípé ẹni tí ọmọbìnrin bá ti gbé ẹmu fún, òun gangan ló gbọdọ̀ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ọládùnní sọ fún mi pé ní àpéjọ ilé ni òun ò ní gbé ẹmu fún Harry, èmi ló máa gbẹmu fún. Ṣùgbọ́n torí pé mi ò lè dá Harry ọ̀rẹ́ mi nítorí oore tóun àti dáàdì ẹ̀ ṣe fún mi, torí ẹ̀ ni mo ṣe pẹ́ lójú ọ̀nà. Irú ẹ̀ ní ó yẹ kí n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Harry ni, mi ò lè sọ fún òun gangan, ṣùgbọ́n ìyẹn ló yẹ kí n pẹ́ lójú ọ̀nà pé ìgbà tí n bá fi máa débi, Harry àti gbẹmu lọ́wọ́ ọmọọlá, á dẹ̀ ti mú. Bí gbogbo ẹ ṣe jẹ́ ní olúwa mi, kábíyèsí o, kábíyèsí olúwa mi.
Kábíyèsí, kábíyèsí, ká dé pẹ́ lórí.
Àṣẹ o.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́.
Àṣẹ o.
Kábíyèsí, mo ṣe ń sọ lọ. Henry, nǹkan tó wà láàrin mi àti ẹ̀ ó ju ọ̀rẹ́ lọ. He's like a brother to me. Torí tó bá ń ṣe ọlá Ọlọ́run àti ọlá ọ̀rẹ́ mi, kábíyèsí, mi ò bá má sí láyé mọ́. So kábíyèsí, òun ló fún mi ní kidney ẹ̀. So mo dẹ̀ wò ó pé kí ló fẹ́ fẹ́ tí mi ò gbọdọ̀ bá fẹ́ èèyàn tó save life mi. Mo bá Ọládùnní sọ̀rọ̀. Mo dẹ̀ ṣàkíyèsí wípé Ọládùnní ò nífẹ̀ẹ́ mi tó bó ṣe nífẹ̀ẹ́ Henry. So tẹ́ ẹ bá ní kábíyèsí, ẹ foríjì mi o. Àmọ́ tẹ́ bá máa gbà mí láyè kábíyèsí, máa nífẹ̀ẹ́ kẹ́ fi Ọládùnní lẹ̀, òun àti Henry kọ́ máa fẹ́ra wọn lọ. Mo yọ̀ǹda. Ẹ mú náà rèé kábíyèsí, mi tí mú náà ó lélẹ̀. Kábíyèsí o.
Iyùnadé.
Yes, Dad.
Gba ẹmu yẹn kó gbé fún ọkọ ẹ̀.
Kábíyèsí o.
Kábíyèsí olúwa mi. Olúwa mi, I have a request, sir. Kábíyèsí ọba aláyé, mo fẹ́ béèrè eléyìí lọ́wọ́ yín gẹ́gẹ́ bí àna ọba tẹ́ bá lè gbà mí láyè. Ari ọ̀rẹ́ mi sọ fún mi nígbà tá a wà ní India pé ó wu òun kó ń fẹ́ ọmọ Áfíríkà. Ó ní pàápàá jùlọ ọmọ Yorùbá, kó dẹ̀ jẹ́ ọmọ bíbí inú ìlú wa tó ṣe fẹ́ gẹ́gẹ́ bí aya. Olúwa mi, ìgbà tá a ti dé tí èmi àtọmọlá tó ti pàdé tá a sọ̀rọ̀, ọmọbìnrin kan wà, ọmọ dáadáa ni. Olúwa mi, tẹ́ bá máa gbà mí láàyè, màá fẹ́ kí kẹ́ bá wa sọ̀rọ̀ òun àti àròpọ̀.
Ah. Ó máa ṣe o. Ìdùnnú ṣubú layọ̀ leléyìí o. Àbí? Lọ́rọ̀ kan, à ń so igi fẹ́ni méjì kan yẹn. Ẹ́?
Àbí?
Ẹ̀yin àgbààgbà ìlú, ẹ̀yin àgbààgbà ìlú, ẹ mú ọ̀hún rèé o, ẹ mú ọ̀hún rèé o.
Ọmọ rántí o. Rántí o. Rántí o. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí ọmọ ẹni tí ó ń ṣe o. Ọmọ má gbàgbé. Má má gbàgbé rárá. Ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ọmọ ẹni tó ń ṣe. Ìgbàlà ní ṣọ́gbọ́n. Ìgbàlà ní ṣọ́gbọ́n. Àsìkò ìmọ̀ rẹ̀ lèyí o. Kọ̀mọ aláṣọ má padà wọ àkísà. Kọ́mọ ẹlẹ́ran má padà wá jẹ gúngún. Ò bá hùwà tó tọ́ kó má bàa jẹ̀bi nígbẹ̀yìn o. Òbí ẹni lòbí ẹni. Má fa ìmọ̀ kan bà wá